Gbogbo àpapọ̀ ìràwọ̀ pátá, ẹ wá tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kí ẹ wá gbọ́ irúfẹ́ àjò ìgbìyànjú sàárà tí ẹ lè ṣe fọ́jọ́ tòní tẹ́ fi ríre gbámú tọ́jọ́ tòní á fi dára. Látòrí ìràwọ̀ iná, ìràwọ̀ erùpẹ̀, ìràwọ̀ afẹ́fẹ́ àti ìràwọ̀ omi, kí ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kí ẹ gbọ́ yìí kí ọjọ́ tòní lè dára kó sunwọ̀n fún gbogbo wa. Ẹ bá mi share fídíò yìí kó kárí ilé, kó kárí oko, kó jẹ́ ìwúlò àti àǹfààní fọ́pọ̀lọpọ̀ ènìyàn. Ẹ sì máa gbàgbé láti follow wa kẹ́ lè máa jàǹfààní onírúurú fídíò báyìí ní gbogbo ojoojúmọ́ tí a bá ti ń post rẹ̀. Lẹ́ni tí ń ṣe ọjọ́ Wednesday, February 26 ọdún 2025 tí a wà nú ẹ̀ yìí, ẹ̀yin tẹ̀ ń lò ràwọ̀ iná tó kọranyan Aries, ẹ̀yin tàbí láàrin March 21 sí April 20, láti ríre gbámú dáadáa lẹ́ni, kọ́kàn sì balẹ̀ lẹ́ni, kí ẹ rí dájú pé ẹ pọ́n àwọn tó ṣe é pé wọ́n jù yín lọ́nu mọ̀lẹ́bí bí ẹ̀gbọ́n lọ́kùnrin, kí ẹ pọ́n wọn lé dáadáa, kí ẹ sì ṣe dáadáa sí wọn lọ́jọ́ tòní yẹn máa bí kiri owó kó dúró digbí fún yín lénìí. Ẹ̀yin tẹ̀ ń lò ràwọ̀ erùpẹ̀ alámọ̀ Taurus, ẹ̀yin tàbí láàrin April 21 sí May 20, kí ẹ mú ẹyọ atare 7, ẹyọ ata dúdú ìyẹn black pepper seed 7, bẹ́ẹ̀ sì ni kí ẹ mú èédú kékeré kan, kí ẹ kó mẹ́tẹ̀ẹ̀ta papọ̀ sínú aṣọ dúdú kan, kí ẹ dì í papọ̀, kí ẹ ṣe prayer sí dáadáa, kí ẹ lọ rì mọ́lẹ̀. Ìyẹn máa bí oore fún yín lọ́jọ́ tòní tí ẹ bá ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ̀ ń lò ràwọ̀ afẹ́fẹ́ aláwàdà Gemini, ẹ̀yin tá a bí láàrin May 21 sí June 21, gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ilé yín tàbí orígun mẹ́rẹ̀ẹ̀rin ṣọ́ọ̀bù yín tàbí ibi iṣẹ́ yín, kẹ́ ṣe prayer sí dáadáa lénìí, á bí ire fún yín. Ẹ̀yin tẹ̀ ń lò ràwọ̀ omi agbára Cancer, ẹ̀yin tá a bí láàrin June 22 sí July 22, ẹ jìnnà sí ọtí mímu tàbí sìgá tàbí igbó fífà lọ́jọ́ tòní kọjọ́ tòní lè dára. Ẹ̀yin tẹ̀ ń lò ràwọ̀ iná tó gbóná riri Leo, ẹ̀yin tá a bí láàrin July 23 sí August 22, ẹ mú hóró ẹyọ atare ẹyọ kan pẹ̀lú ewé efinrin, ewé efinrin scent leaf, kí ẹ mú hóró atare yẹn lé lórí, kẹ́ ṣe prayer sí, kí ẹ ka kò, kí ẹ jù sẹ́nu, kí ẹ rún jẹ, kí ẹ fi omi tàbí ọtí sìn, yẹn máa bí oore fún yín lénìí. Ẹ̀yin tẹ̀ ń lò ràwọ̀ erùpẹ̀ funfun Virgo, ẹ̀yin tá a bí láàrin August 23 sí September 23, ẹ rí dájú pé ẹ fún ẹranko abẹsẹ̀ mẹ́rin èyíkéyìí, ìbàjẹ́ ajá, ìbàjẹ́ ológbò, ìbàjẹ́ ẹran, ìbàjẹ́ ewúrẹ́, kẹ́ fún wọn lóúnjẹ lọ́jọ́ tòní, á bí oore fún yín. Ẹ̀yin tẹ̀ ń lò ràwọ̀ afẹ́fẹ́ márìmífín Libra, ẹ̀yin tá a bí láàrin September 24 sí October 23, kẹ́yìn náà fún ẹranko abẹsẹ̀ mẹ́rin èyíkéyìí lóúnjẹ, ẹ sì lè tún mú mílíkì èyíkéyìí kí ẹ fi ṣe sàárà fáwọn oníbàárà. Ẹ̀yin tẹ̀ ń lò ràwọ̀ omi tútù Scorpio, ẹ̀yin tá a bí láàrin October 24 sí November 22, ẹ jí lòwúrọ̀ kùtùkùtù láì tí ì fọhùn sẹ́nikẹ́ni, kẹ́ ṣe prayer, kẹ́ ṣe ìwúre sọ́lọ́run ọba tó dá yín, kẹ́ wá máa fi ọwọ́ ra iwájú orí yín, kí ẹ máa fọwọ́ ra iwájú orí yín bí ẹ ṣe ń ṣe prayer náà, ìyẹn máa bí k'Olódùmarè kó tẹ́wọ́ gbà ìwúre yín. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ inú àtùpà Sagittarius, ẹ̀yin tá a bí láàrin November 23 sí December 22, ẹ mú nǹkan kí nǹkan tó bá jọmọ́ nǹkan tó pọ́n bíi yellow tó pọ́n ródóródó, kí ẹ fi ta àgbàlagbà arúgbó lọ́rẹ nínú mọ̀lẹ́bí tàbí níbikíbi. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ erùpẹ̀ lérúkú Capricorn, ẹ̀yin tá a bí láàrin December 23 sí January 19, ẹ mú egbò túdè ní ìwọ̀nba kí ẹ fi sínú àpò owó tàbí sínú àpò yín, ìyẹn máa bí kiri wọlé fún yín lọ́jọ́ tòní. Ẹ̀yin tẹ̀ ń lò ràwọ̀ afẹ́fẹ́ oníbínú Aquarius, ẹ̀yin tá a bí láàrin January 20 sí February 19, ẹ ràn àwọn tó ṣe pé wọ́n rọ lápá, wọ́n rọ lẹ́sẹ̀ tàbí wọ́n fọ́ lójú lọ́wọ́, kẹ́ ràn wọ́n lọ́wọ́ lọ́jọ́ tòní, kẹ́ fún wọn ní nǹkan kíkan tó bá tọkàn yín wá bíire fún yín lọ́jọ́ tòní. Ẹ̀yin tẹ́ wá ń lo ìràwọ̀ omi tí kì í ru Pisces, ẹ̀yin tá a bí láàrin February 20 sí March 20, ẹ wá plain paper kan, kẹ́ fa ìlà méjì sí i lọ́gbọọgba, kẹ́ tún fi ìlà méjì dá ìlà méjì tẹ́ fà tẹ́lẹ̀. Ààyè tó máa wà láàrin gbogbo àwọn ìlà yẹn á jẹ́ mẹ́ta lókè, mẹ́ta láàrin, mẹ́ta ní ìsàlẹ̀. Ẹ wá kọ àwọn nọ́mbà àgbáyé ìràwọ̀ Mars yìí sí orí rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ààyè àkọ́kọ́, nọ́mbà 8 lẹ́kọ̀ọ́ síbẹ̀. Ààyè kejì, ẹ kọ nọ́mbà 3. Ààyè kẹta, ẹ kọ nọ́mbà 10. Ní ìlà tó tún tẹ̀lé, ẹ kọ 9 sí ààyè àkọ́kọ́, ẹ kọ 7 sí ààyè kejì, ẹ kọ 5 sí ààyè kẹta. Ní ìlà tó tún wá tẹ̀lé tó parí sí ìsàlẹ̀, ẹ kọ 4 sí ààyè àkọ́kọ́, ẹ kọ 11 sáàyè kejì pẹ̀lú 6 sí ààyè kẹta. Kí ẹ wá mú pépà náà, kẹ́ ṣe prayer sí, ẹ lè fi sápò, ẹ sì lè fi sí inú àpò owó yín. Ìyẹn abíire fún yín lọ́jọ́ tòní tí ẹ bá lè ṣe bẹ́ẹ̀. Bí ó ṣe jẹ́ nìyẹn fún gbogbo irúfẹ́ ìràwọ̀ 12 tó wà pátá. Ẹ̀yin tẹ̀ ń wò mí, ẹ má gbàgbé pé Ọlọ́run bo Olódùmarè nìkan lọ́ba tó ní ìmọ̀ jùlọ. Fẹ́yìn tẹ́ fẹ́ ṣèwádìí onírúurú, ẹ láǹfààní láti kàn sí wa ní WhatsApp 09033897161. Ire gbogbo á jẹ́ tiwa lónìí, lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti ní gbogbo ọjọ́ ayé wa láṣẹ Èdùmàrè. Ire o.